Bá wọ́n update lórí boxing láàrin Portable àti Carter Efe. Carter Efe, wọ́n ní ó bojú Portable jẹ́ nínú celebrity match èyí tí àwọn méjèèjì tí wọ́n ti jọ bá ara wọn o. Carter Efe, wọ́n ló defeat Portable nínú celebrity boxing showdown. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ amúlùdùn inú mi dùn, Carter Efe tóun jẹ́ online streamer ni. Wọ́n ní òun àti Portable, òun náà ló jẹ́ pé wọ́n mọ̀ jọ wákò nínú ìjà ti ẹ̀ṣẹ́ tí wọ́n sì gbéná wojú ara wọn o. Ó sì jẹ́ pé wọ́n ní 3-0, òun náà ní nǹkan tí wọ́n fi kinní ọ̀hún gbá. Wọ́n ní ṣe rí ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe gbá kinní ọ̀hún, òun làwọn ọmọ Nàìjíríà, wọ́n ní wọ́n jókòó ti ní pé we wanna see this thing sẹ́ ibi tí ó máa yọrí sí. Wọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ líléríléka òun ló ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì earlier kí ó tó di wípé match ọ̀hún ó bẹ̀rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ó wá ṣe ní láàánú pé on top everything, wọ́n ní Carter Efe, òun náà ló láǹfààní láti rí ojú rere nínú ìdíje náà, tó sì jẹ́ pé 3-0 òun náà ni wọ́n ní wọ́n jọ gbá nínú gbogbo kìíní ọ̀hún. Wọ́n lélẹ́yìí ó ti bẹ̀rẹ̀ sí ní wọ́n mú oríṣiríṣi everything kó wọ́n dúró, táwọn kan náà sọ pé ó yá, ìwọ lágbájá, máa bọ̀ gẹ́gẹ́ bí àtiẹ́ náà, kájọ jẹ̀ṣẹ́, kájọ fèsì ara wa, káwo ẹni tí ó máa borí o. Vanguard òní mo ti rí update eléyìí kà ní àárọ̀ tòní.